Kò sí ohun kí ohun tí ó ju ọpẹ́ lọ. Ọ̀gá nǹkan láyé lọ́pẹ́. A dẹ̀ kí Ọlọ́run náà.
Alhamdulillah.
Torí pé kì í ṣe gbogbo ohun téèyàn bá bẹ̀rẹ̀ lèèyàn máa ń parí. Ọjọ́ tí mò ń fa Zainab fún Alhaja Shakira. Alhaja Shakira ńkọ́? Ẹ bá ń pè wọ́n, wọ́n dákun kan wá. Mo fẹ́ sọ̀rọ̀ yìí lójú àwọn àtàlájì ni.
Ẹ lọ bá ní pe alájà.
Ẹ bá ń pe alájà. Ẹ bá ń pe alájà àtàlájì wa. Ẹ dákun, ẹ fún mi ìṣẹ́jú 2.
Àtàlájà àtàlájì.
Ẹ fún mi ní 2 minutes ma. Ẹ má bínú àtàlájì náà. Ẹ dákun tí Ọlọ́run. Ọjọ́ tí mo fẹ́ fa Alájà Zainab, torí pé mi kì í ṣe kẹ́ni mọ́ ní orí, bó ṣe kéré mọ́ yìí alájà ni. Tí mo bá wá torí pé ọmọ mi ni, tí mi wá fi alájà, ẹ fún mi ìṣẹ́jú 2. Alájà ńkọ́? Ọ̀yẹ́ ẹ̀yin méjèèjì ẹ jókòó. Ẹ̀yin méjèèjì ẹ jókòó. Yes sir. Yes sir. Ẹ̀yin mo ń sọ ọjọ́ tí Olúwa kádàrá pé kí n fa Alájà Zainab fún ìyàwó Alájà Shakira. Ọjọ́ yẹn ó ṣe lára mi torí ọmọ tó mọ́ mi lára jù, ọmọ mi lára jù. Ṣùgbọ́n mo wá ń wò yí pé bọ́mọ yìí ṣe wá mọ́ mi lára tó yìí, ṣé kò ní lọ ilé ọkọ ni? Ṣé tó bá lọ ilé ọkọ, ṣé màá tẹ̀lé lọ sí ibẹ̀ ni? Bí ojú ń ro mí, ojú ń ro òun náà. Ó tún ní ìṣe jẹ́ kó wọ́n máa lọ, kó wọ́n máa dé. Mo ní mo jẹ́ àṣìbáwọn. Ó dàbí ìgbà tójú mi ò kú ń bẹ́ẹ̀, tọ́kàn mi ò kú ń bẹ́ẹ̀ nìyẹn. Mọ́ lọ mọ́ dé, mọ́ lọ ni. Ọba tó ní ọ yóò pẹ̀lú rẹ, yóò jẹ́ ọ̀rá yé ṣe. Torí pé mi ò tiẹ̀ rò lẹ́mìí pé yóò kọ́ṣẹ́. Bó ṣe ń parí WAEC báyìí tó lúwa ní kó mú result ẹ̀, mo ní ó yá, yá wa máa lọ yunifásitì. Ó ní mùdírẹ́ mọ́ ti jẹ́ lọ yunifásitì. Ẹ jẹ́ kí n lọ kọ́ṣẹ́ náà. Tí mo bá lọ kọ́ṣẹ́, ẹ̀yin rèé bùkátà yín pọ̀. Tí mo bá kọ́ṣẹ́ tí mo tiẹ̀ kọ́kọ́ ní nǹkan kan, tí n bá tiẹ̀ wá wọ school, yóò lè jẹ́ pé iṣẹ́ tí mo bá ń ṣe yóò lè máa help mi. Ká mọ́ fọ̀rọ̀ gùn, mo fà ọmọ ìfàlàjà. Ọmọ náà látọdún náà, àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Olúwọba àlékè ọlá tó ní kẹ́ ẹ bá ṣàṣeyọrí lórí Zainab, gbogbo èso tó jáde lára yẹn ní sunkún. Mo wá kí Aláàjì jù, Ájì Yusuf, mú kí yín gan o. Ẹ ní àwọn ọmọbìnrin tó pọ̀ rẹ́gẹ́dẹ́ báyìí lọ́mọṣẹ́ ìyàwó yín, Ọlọ́run ò sì gbé kíṣẹ́ ìtọ́nu owó ẹ̀mí débi ká ẹ máa ṣe ìsìná pẹ̀lú wọn. Ẹ bá ń sọ pé alhamdulillah, wàláyà abiyamọ ni, wàláyà alámọ̀ọ́nà ni, wàláyà olóríire ni. Mo ti bèrè lọ Zainab rí pé irú èèyàn wo ni Aláàjì? Ó ní ẹ máa ṣe àwọn bí ìgbò jẹ́ pé àwọn ní ẹ bí àwọn ni. Ó ní ó lálàájì, ó ní wọ́n máa ń treat àwọn bí ìgbò jẹ́ pé àwọn ni wọ́n bí wọn. Ó ní inú ilé, ó ní kí kó wọn júwe bí inú ilé àwọn ṣe rí. Ó ní bí àwọn ṣe pọ̀ lọ́dọ̀ ọmọ mi àwọn. Ó ní làwọn ọmọ ṣe pọ̀ lọ, ìwà àmọ̀bọ̀ yárọ́ lọ́rọ̀ yẹn o. Ó ní làwọn ọmọ ṣe pọ̀ lọ́dọ̀ Aláàjì náà. Ó láwọn ọmọ ṣe yẹn ọlọ́kùnrin ni wọ́n. Ó láwọn àwọn jóbìnrin. Ó ní wọ́n wá mọ́nítọ̀ àwọn débi pé àwọn ò ní access láti súnmọ́ àwọn ọmọkùnrin yẹn. Àánú Ọlọ́run tó ga ni o, Aláàjì. Oríire yẹn ò kọ́ mọ̀ nù. Àlùbáríkà yẹn ò wọ́pọ̀ o. Dáadáa yẹn èèyàn díẹ̀ lọ́lọ́mọ fún o. Tó wá jẹ́ wípé gbogbo ọmọ tá à ń fún yẹn, àwọn ọmọ yẹn ń pariwo ẹ bá ń rọ̀ wọ́n. Wọ́n jẹ́ pé gbogbo ọmọ tí ẹnì kọ̀ọ̀kan ń fún yín, ọmọ yẹn sì ń débì pẹ̀lú bísímìláì. Wọ́n sì ń lọlé wọn pẹ̀lú alhamdulilayi. Ọlọ́run ló mọ iye ọkọ ọ̀gá tẹ́ pé ó kéré ju ọmọ mẹ́rin ó ti lóyún. Èmi tí mo jẹ́ àáfàá, ọkọ mi ọmọ kéwú méjì ló fún lóyún tó níwọ̀ wàláyà méjì ní fún lóyún. Ó tẹ̀lé bọ́m̀bẹ̀. Ẹ máa wò ó. Ó mì pé ṣẹ́rí àmọ́ náà inú ẹ̀jẹ̀ ní máa wà. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀pápọ̀ mẹ́jẹ̀. Èèyàn lè jẹ́ ẹlẹ́sìn tó yẹ pé jẹ́ búlẹ̀jẹ̀ rẹ̀, ẹlẹ́sìn dẹ̀ ni.
Kódà ó lè wà, ó lè jẹ́ àwọn téèyàn mọ̀ rò pé alùsùnà ni wọ́n, tó sì jẹ́ pé n ti ń bẹ lẹ́mìí rẹ̀ ní kọ̀rọ̀, tó bá kú òun àtàwọn ọmọbìnrin, ó lè jẹ́ pé mùsíbà ni. Àfọmọ fún yín tó ṣe gọ̀lọ̀tọ̀ báyìí, àfọmọ fún yín tó wọjú báyìí, ní gbogbo ìgbà tí mi àtàwọn ọmọ yìí ń jà, ẹ wá ní contribution aburú kankan, ẹ wá ń sọ̀rọ̀ encouragement, ẹ wá encourage mi, ẹ encourage mi. N tó dùn mí nù sí àwọn ọmọ yìí ni pé wọ́n lè mi kọ́ níyà àwọn. Èmi mú wọn bí ìgbò jẹ́ pé mi ni mo bí wọn, mo wá wo mọ́ wọn. Bẹ́lẹ̀ iṣẹ́ ń ṣe tán yunifásitì ń bọ̀ lọ́wọ́, ń bọ̀ ní Usman wà, Usman ọ̀yá máa bọ̀ ń bí. Bó ṣe ń ṣe tán ní secondary, ó ní mo ṣètò ẹ̀sìn University of Ibadan. Ọmọ mi wá ṣe tán ní 200 level, lọ́ba dé, lọ́ba lòun ò kàwé yẹn mọ́. Kí ló dé? Kí ni mo rà ń gbà rẹ? Mo dẹ̀ ń sanwó, ó ò dẹ̀ sọ fún mi pé kọ́ọ̀sì yẹn ò wù ẹ́. Ó lóun sọ fún mi láti ilẹ̀, ó lè mi ní mi ìka sí ìbá tún bínú. Mo ló dáa náà, kí wàá ló wá fẹ́ ṣe? Mo ní jẹ́ kí n mọ nǹkan tó fẹ́ ṣe, torí pé àmánà tí mo ní lórí àwọn ọmọ yìí, bàbá wọn ó sojú ọmọ yìí, òun àti bàbá ẹ̀ náà jọ wà nínú mọ́tò, èmi wà nínú Honda, èmi mo hold steering Honda yẹn, bàbá rẹ̀ wa Camry. Àwa pàdé níbi ọ̀nà UI, bàbá ẹ̀ wá sọ̀kalẹ̀ nínú mọ́tò, ó wá kúnlẹ̀. Ah, ẹ̀rù bà mí, ó kún mi lójú. Látijọ́ yẹn ni bàbá ẹ̀ ti máa wá sọ́dọ̀ mi. Ẹ ló yá, mo ti ń kọjá lọ́nà ilé yín o. Ìgbà yẹn mo wà lọ́jọ́, mo ti ń kọjá lọ́nà ilé yín o. Yóò sì wá. Ńgbà tá a bí Fàyímọ̀ tiwọn, ìgbà bí Fàyímọ̀ tèmi, àjọ kò ní. Ìgbà tá a bí Fàyímọ̀ tiwọn, àjọ lọ́ọ́ kò ní. Ṣùgbọ́n níjọ́ ojúmọ́ ni bàbá wọn máa ń sọ fún mi pálàjà, Ọlọ́run ló lẹ̀mí o, àwọn ọmọ yìí, àwọn ìwà mọ̀ pé mọ̀mọ́ sọ bá ń mọ̀, Ọlọ́run ó bùn ọ lẹ́mìí. À ó ní ìyá wọn ti kú tipẹ́ ni, òun ò sì lẹ́nì kankan ni. Alájà Kaola, òun ò lẹ́nì kankan. Ó sojú ọmọ yìí ó sojú Usman o. Fíìmù yẹn ṣe wá rí ọ̀rọ̀ yẹn ṣe rí gbà tí wọ́n invite èmi àbá wọn sí, èmi àti àbá wọn sí ibi lecture kan jẹ̀bù. Mo wá lọ bí lecture yìí, wá rí bàbá wọn, bàbá wọn ló yẹ kó CMC. Mo wá ń dààmú pé mi ìrá àfa láti, àfa láti ìlú sì kẹta àwọn Sanyẹ̀rì, ẹ̀yìn Sanyẹ̀rì, Gọ̀lúgọ̀ àti àfa láti Ìdúnmùtá. Ìdúnmùtá yẹn ni bàbá wọn. Ó wá sọ fún mi, ó lálàjà, ó ní mi ìmọ̀ kádàrá mi o, àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí, wàláhì tàláì, àwàdà lápè Olúwa mú bàbá wọn lẹ̀. Ṣe rí lóru tí mo gbọ́ wọn lọ́nà lójú ọmọ tí mo ní accident, torí mò ń lọ ṣe program ní fresh ni olago yẹn kàn mí lára, mi mọ tí ń ṣe mí mọ́. Mo bá ń pè lóru yẹn, mo bá kọ́ pé Saoty Arẹwà láago 3 òru, kí ló ń ṣe lọ? Ó lóun múra lọ́wọ́. Mo ní bo òun lọ yọ, ó lóun lọ. Mo ní lecture lóṣogbo ń sìn láàárọ̀ yìí, tí mo bá ti kúrò níbi lecture yìí, máa bọ̀ lọ́yọ̀ọ́. Ẹ pé mo ní wọn jọ kí wọ́n má bá mi kó ọmọ àfáà láti fẹ́ nìkankan, mo ń bọ̀ àkó àwọn ọmọ yẹn, torí ó dàbí ìgbà tí irú èèyàn bá dúró tí yàn ìpè kàfílà, mi wá sinmi, mi wá lè jókòó, mi wá lè nàró, mi wá lè bẹ̀rẹ̀. Mo bá lọ kó àwọn ọmọdé yìí, má kó wọn, wọn ń bẹ pẹ̀lú mi, gbogbo wọn wọ ọ̀dọ̀ mi, ètò bẹ̀rẹ̀ primary, ètò bẹ̀rẹ̀ nígbò wà ní JS1, JS2 lélẹ́yìí ti bẹ̀rẹ̀. Gbogbo wọn mo ṣe wọn, mo ń ṣe wọn bí ọmọ mi, léyìí tí mò ń fẹ̀mí balẹ̀ pé mo jẹ́ ìyá wọn. Ẹ wá wo ìgbà tí ọ̀rọ̀ ti bí yẹn ṣẹlẹ̀, tó bá yí pé léyìí bá ṣe làákàyè, ebó yẹ kó wá bá mi ní kó dọ̀bálẹ̀ dira. Tó o bá fẹ́ ṣàṣeyọrí, jẹ́ àṣẹ sùúrù, bí wọ́n ló ń kó wa bọ̀ látijọ́ ẹ̀. Ọ̀rọ̀ ìjẹ́ àrò dáadáa. Ọmọ yìí bá ní ẹni tó ní sè, ẹni tó ní fáínánsì, ó ti ní àwọn ò gbọdọ̀ ṣerú ẹ̀. Mo ní ta ló ní sè? Ọlábùrò ìyá àwọn. Mo lè mi, mo ní ajẹ́pẹ̀ ń sọ fún mi pé mi kọ́ mo bí wọn láwọn náà ti rẹ́dì láti máa lọ. Ṣẹ́ni tó bí nínú nìyẹn, ó bà mí nínú jẹ́, ó bà mí nínú jẹ́. Mo ní tó bá jẹ́ pé ntí ìbí máa ń kọ́, tó bá jẹ́ wípé mo bá ń bẹ lẹ́nu ẹ̀ ń kọ́, tó bá yí pé mo ń bẹ lẹ́nu ẹ̀, mo ní Usman, mo ní Usman, tó bá jẹ́ pé mi tí ìwà bí máa ń kọ́, mo wà ń gbọ̀n. Ọlọ́run bá ń gbà ya Sẹ̀límù lẹ́rú. Ya Sẹ̀límù ló pe ọmọ yìí o, wàláyì tàláì mi ìdẹ̀fẹ́ ṣe. Mo ní no, ya Sẹ̀límù lọ bá jẹ́ Zainab sọ̀rọ̀ tí mo fi tara bọ́ o. Ẹ máa wo gbogbo nǹkan tí wàá wà lórí kọ́dà rẹ̀, ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe?
Kò sí tí mo fẹ́ ṣe. Ó tún wá gan lẹ́yìn jọ́bẹ̀ ta ìgbà òní màmá òun ní no, èmi kọ́ nìyẹn o. Mo sọ mo lémi kọ́ o, mo ṣe mistake o, àṣìṣe nìyẹn o. Àmọ́ kí ni mo fẹ́ ṣe? Àwọn àgbàlagbà wọn á ní àmọ́ ìwọ ọmọdé kó ṣe bí àgbà. Torí báwọn bá rò yí pé látìgbà tí bàbá àwọn ti bọ́ sálì kìámọ̀, tí ìyá àwọn náà ò ti sí látọdún tó pẹ́, tí wọ́n bá tiẹ̀ wá rò kán wá takú sí mi lọ́rùn pé mùdírà kò sí bí ẹ fẹ́ tì wá sí. Ẹ̀yin lẹ bí wa náà, ọjà ń bọ̀ lẹ fẹ́ ká máa lọ. Ebi máa bínú náà ní ẹnu kí n fò mọ́, kí n fọ́ létí, kí n fọ́ lọ́rùn, kí n nà á, kí n wá jókòó kalẹ̀, kí n mọ́. Ebi náà ni ìgbà wo ni ìbínú fi máa lọ. Lódodo bí mo bá ń bínú bí ìgbà tọ́rọ̀ ò ní tán ni mo ṣe máa bínú o. Àfi bí ẹlẹ́gùn sàpàná. Sẹ́mi náà gbọ́dọ̀ mọ́ mara mi bí mo ṣe rí. Bí ìgbà tí Allahu Akbar.
Alájà. Ẹ̀yin nìkan kọ́.
Èmi lè máa mú àjà.
Allahu Akbar.
Ọmọ mi ti bá bùbá mo lè já o.
Bẹ́lẹ̀ ìgan bá sẹ̀mí mo lè kí mọ́lẹ̀ tí mo já lẹ́yìn tí mo soríṣiríṣi yóò dẹ̀ tún wá bẹ̀ mí. Màá tún ní mo ti gbọ́ ó ti tán. Kẹ́ẹ̀tì ẹ̀ wá wò pé àlẹ́ nìkankan. Ìwọ wà ní school òní mo ní ó yá lọ mọ́ mójútó kẹyìn kìíní yìí o. Mọ̀jà fi ṣèwé nìkan o. Mọ́ mójútó sẹ́ o. Bẹ́ẹ̀ náà ni ọmọ yìí àbájọ lọ hajj yìí ni o. Sílẹ̀ ti ṣe hajj, bàbá wọn fẹ́ bá mi lọ hajj lè sí ọṣẹ́. Mo tún wá wò pé eléyìí yóò lọ bá ń pàfọ́ọ̀mù hajj bàbá wọn. Àfi bí wọ́n ti ṣe bí wọ́n ṣe ṣe. Mo ní tò bólúwa ṣe fẹ́ nìyẹn. Ìgbà táwọn ọmọ yìí ti fi hàn mí pé èmi kọ́ mo bí àwọn, a jẹ́ pé kí n gbé jẹ́. Àmọ́ alájà tolúwa ṣe lábíamọ ní Mọ́kà náà kò dé tí mi ó di. Mùdírà ọmọ yín ni, mùdírà ọmọ yín ni wọ́n, mùdírà ẹ ṣe sùúrù. Ẹ mọ irú bí ẹ ṣe máa tu yín o, yín máa tu èmi náà bí ìgbà tí ń tu ọkùnrin ni. Bẹ́ẹ̀ ni ó ṣe máa rọ̀ mí, bẹ́ẹ̀ ni ó ṣe máa bẹ̀ mí, bẹ́ẹ̀ ni ó ṣe máa tù mí. Ẹ wá wò ó, kí wá ni mo wá fẹ́ ṣe sí i. Èmi náà rí wọn ní ìsìn, inú mi náà tún dùn. Mo wò pé sèmi nìkan tán. Àánú Ọlọ́run tó ga ni. Ọlọ́run kó jọ kó wọlé àlùbáríkà yín, kó jọ kó bá da àlùbáríkà yín wọlé. Wọn ní ẹnì kankan o, Ọlọ́run nìkan ni wọ́n ní. Wọn ní ẹnì kankan. Tó bá jẹ́ pé mi ìbá sí Nàìjíríà, ìbá fẹ́ lè máa ké. Wàláhì tàláhì. Nígbà mo dẹ̀ tí wàá gbọ́ sétí yẹn, ah, mo ní láti débẹ̀. Nítorí pé ẹ̀yin àgbàlagbà lẹ ní ojú mẹ́wàá kò jójú ẹni. Ẹ̀yin wá la kí jù, ẹ̀yin la bàtẹ́ rọ̀gọ̀dì, ẹ̀yin ló lóríire àgbà. Bálá ọjọ́ ọba sí nílé tí ẹ lọ ibì kan, kì í ṣe gbogbo ọmọ ní máa ní máa ń jà rẹ̀. Ọmọ mi ò gbà tẹ́ pé yóò ti lóyún tán kéèyàn tó mọ̀. Aláàjì, àmọ́ náà sì ń bẹ lọ́wọ́ lára yín bẹ́ẹ̀, ẹ̀ ní bá wọn nájà wá. Olúwa tó ṣe yín lólóríire kò ní jẹ́ ẹ sọ fún ọmọ. Ní agbára Ọlọ́run, ìdùnnú yẹn ó máa pọ̀ sí, àlùbáríkà yẹn ó máa pọ̀ sí, oríire yẹn ó máa pọ̀ sí. Ẹ Ọlọ́run tó lò yín láti bá ń fi Alájà Ṣakira láyà balẹ̀, Ọlọ́run ní pẹ́yìn náà láyà. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀ ní tètè kú. Ọlọ́run ní sí alájà ló pọ̀ sí. Àní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yìí. Bẹ́ẹ̀ bá sì kanjú kú, tíyàwó yín náà kanjú kú pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀ ní sọ̀fọ̀ wọn. Àní kí yín kú rọ́jú. Oore tẹ́ ẹ ṣe fún mi mọ̀ mọ́ o. Èmi mọ oore yìí lóore o. Ní tẹ́ ẹ ṣe fún mi kún mi lójú o. Èmi ń bínú, ẹ̀sìn bá mi rọ̀. Ẹ dẹ̀ ń sọ fún mi pálàjà, àṣeyọrí ló yí ọ. Mọ́ bínú mọ́, mọ́ jẹ́ awo tiwọn. Olúwa ọba àlékè ọlá sì tún wá lò yín náà láti rọ èmi náà. Ah, gbogbo ntẹ́ ẹ bá ń sọ fọlọ́run lọ́lọ́run máa gbọ́. Ọlá nàbí wa Muhammad pẹ̀lú òkú Ọlọ́run. Ájà Ṣakira ò ní sọ̀fọ̀ mọ́, ò ní kánjú kú, ò ní bá wọn nájà wérewére, ò ní gba ìpè ìbànújẹ́. Tó bá ká ọmọ ẹ̀ka lẹ́tà ti ìdùnnú ni, àtọmọ ọkùnrin àtọmọ obìnrin, oríire wọn kalẹ̀ yóò tún wá mọ́júmọ́. Ọlá nàbí Muhammad, ọlá nàbí Muhammad. Obìnrin òjijì tí máa ń ṣèyà ọmọ kò ní wọnú ilé yìí. Nígbà tó bá tiẹ̀ lọ bí 120 years ó tó àbí 150 tó ti dá. Alájà ní 150 dá. Ẹ ti lo alájì dáadáa. Alájì náà ti lò yìí gbọ́. Bọ́lá òun sì bá wa ṣe ọlá nàbí Muhammad. Wàlá inú mi dùn lé ní o. Tí yẹn bá béèrè pé kí ni ní àárín ọdún yìí kí ló dùn mọ́ nínú jù, ìjókòó yìí ni ó dùn mọ́ mi gan-an, ó dùn mọ́ mi gan-an, ó dùn mọ́ mi gan-an. Ẹ̀yin náà ò ní nájà bàjẹ́.
Ìyàwó ẹ̀yìn bá wọn náà jẹ́ ẹ̀kú pẹ̀lú ògùn Ọlọ́run gbogbo yín pátápátá Ọlọ́run ó ṣàlékún rẹ̀. Ẹ kú jábí a máa ṣe ẹ̀yin náà ò ní sọ̀fọ̀ ọlá nàbì Muhammad. Ẹ̀yin Zainab, Alhaja Zainab, èmi àti àjọrọ̀ kiri kálé Ọlọ́run àjọṣe tàwáàfù nínú seniority ní ìsìn kò senior Haji Usman, kò senior kìlókọ Haji Malik, Alhaja ni ìwọ, oríire tó ga ni. Mo sì rán létí bá a bá wọnú bẹ́ẹ̀tì láti pè sọ sáwọn tí àwọn òbí ẹ̀ àbí ní ebi ọ́ ní ebéèrè pé sọ rántí bọ̀dá rẹ ní ebi sọ rántí everybody. Olúwa ọba àlékè ọlá tó fi àánú ẹ̀ sí ọ lólóríire, oríire yẹn ò ní torí. Àwọn àgbàlagbà ní àmọ́ ìwọ ọmọdé kó ṣe bí àgbà, àbójú orí ọmọ láàmú, ọjọ́ orí ló ń disturb yín. Tọ́ba ipẹ́ ẹ bá wa ro bá a ṣe jọ bẹ̀rẹ̀ ní àlẹ́ nìkankan, àwa pẹ̀lú yín náà ni. Ọjọ́ ọlá alásèpọ̀ èmi àti yín náà ni. Ọjọ́ tá àti tá à ní ní nǹkan kan lé èmi àti yín ni. Kódà ọjọ́ tí ò bá sí mọ́tò nídìí wa èmi àti yín náà ni. Òun náà lájọ wà. Ṣètò yẹn kàn wọlé wa, ó dẹ̀ ó sì jà gbùrùgbùrù. Olúwa ọba àlékè ọlá tó wá lo ìdílé yìí láti sọ wá di ìyá àtọmọ padà, ìdílé yìí náà ò ní dà. Ọlá Nàbí Muhammad gbogbo yín pátápátá pẹ̀lú òkú Ọlọ́run. Ìgbà táwọn èèyàn fún mi, mo ní gbogbo wọn ni mo ti fún ní tí wọ́n máa jẹ. Bọ̀dá yẹn oní kọ̀ǹpútà rẹ̀ gẹ́gẹ́ ni oní ọ̀pẹ́rẹ́tì tí á jì yìí àbá òun là bá lọ́jọ́ lọ àjì tí Khalid lọ yìí, ó ní ọba ṣe hajj toró òun mọ kíní yẹn hold. Ẹgbọ́n lọ ní ọmọ ẹ lọ ọ̀yà blọọkì gbogbo tí jẹ́ Facebook yípo wọ̀ ọ̀yà nígbà tó ọba rí Facebook ọ̀pẹ́rẹ́tì mo sì pé mo lọ́dà àgbà fóònù ìgbà mo sì gba ọjọ́ tó ti sí kọ̀mọ̀ tì mọ́ ọ. Ẹ bá wa kí àwọn alájà ọjọ́ tó ti bá wa sí òkè ọ, ọjọ́ tó ti bá mi sí tì mọ́ ọ. Ọlọ́run kò wọlé abẹ́ ìwújọ ọ̀hún náà ni wọ́n wà, èmi pẹ̀lú ẹ̀ náà ni. Ọlọ́run bá lè kí ọlákọjọ́ ògbó ní oṣù. Ọlọ́run jẹ nípìn, ẹ lọ́dọ̀, ẹ wúlò, ẹ jẹyàn. Ẹ ọkọ bá ń ṣẹlẹ̀ kọjá kùn yìí la fi fàlàjì àtàlájà àti yín àti gbogbo nǹkan yín àti ntí ní àti ntí òní ọwọ́ bàjẹ́ òní kan pẹ̀lú gúngún ẹ̀mí lẹ́ fi sáyé, ìyọ́nú Ọlọ́run lẹ́ fi sáyé, àlùbáríkà lẹ́ fi sáyé, dáadáa lẹ́ mọ̀ fi sáyé. Bismillahir Rahmanir Rahim.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
إلى فيهم ليلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمه من جوع وآمنه من خوف.
Àwọn ọmọ yìí náà ẹ dákun ẹ bá ń bẹ náà Ọlọ́run wọlé ẹ̀yin tẹ́ ẹ ti wú ọmọ yìí Ọlọ́run jẹ́ ọmọ yìí náà.
آمين يا الله.
Ọlọ́run dákun jẹ́ wọ́n lábàárìkà, jẹ́ wọ́n nípìn, Ọlọ́run jẹ́ wọ́n lọ́dọ̀, Ọlọ́run jẹ́ wọ́n wúlò, Ọlọ́run jẹ́ wọ́n jẹ́yàn. Bí ọ̀gá rẹ ṣe dèèyàn níbi iṣẹ́ ìwọ náà dèèyàn. Bí wọ́n ṣe jẹ́ ni níbi iṣẹ́ ìwọ náà jẹ́ ni. Bí wọ́n ṣe dún sàrà àrísìkí tí wọ́n náà máa fi ṣe sàrà Ọlọ́run ó dàdé Ọlọ́run. Ọlọ́run wọlé apẹ́ mi tí mo dúró tí ọ iná kò sí owó kan nínú iná tí mo bá ti ní màmá náà ní. Lọ́dún yìí láì sanwó àwọn méjìlá yẹn lọ ajé ọ̀fẹ́ láì sanwó ẹni tó sì kẹtàlá èyí ọmọ kó wọn lọ hajj adé airport àwọn ti mú. Èyí ń ṣẹ̀ṣẹ̀ múra pé òun lọ Ìbàdàn lápá báyìí àjọ ń lọ Mẹ́kà ní inú ọmọ ṣebí ẹ̀yin ọmọ yìí náà lájọ ṣe gbogbo wàhálà yẹn ló ṣe wàhálà yẹn ni kí wàá ló ṣe
Tí ò respect. Sọ bẹ́ẹ̀.
ẹ bá ń ṣe sọ́ọ̀tù pátí àpẹẹrẹ. Ẹ bá ń ṣe sọ́ọ̀tù pátí à ń jẹ̀ mọ́.
غير المغضوب عليهم ولا الضالين. آمين. آمين.
Ẹ ṣé o.
Ẹ kú àṣeyọrí.